Pè kẹ́ gbógun ohun tí mi ṣe, kẹ́ ròpù ẹ̀mọ́ mi, ẹ lè dáṣẹ́ Ọlọ́run bá dúró. Àdàbí àyàfi fún yín tó bá ṣe wípé ìfẹ́nu ni nǹkan tí mò ń sọ yìí. Àdàbí àyàfi fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró láti ṣe alátakò mi tó bá ṣe wípé ìran Yorùbá ẹ̀ fi wọ́n sínú ìgbèkùn. Àdàbí àyàfi tó bá ṣe wípé ìran Yorùbá rí ògo ẹ̀ lò bọ́ adániwáyé ṣe dá wa. Àdàbí àyàfi tó bá ṣe wípé àwọn ògo wa wọ́n rí gbèsè ayé ìrọ̀rùn lò. Àdàbí àyàfi gbogbo ẹ̀yin tẹ́ ń takù mi. Àdàbí àyàfi tó bá ṣe pé ìhun tá adániwáyé sọ pé kí ìran Yorùbá jẹ́ òun là ń jẹ́ lọ yìí. Oró ńlá lẹ dá fún wa o. Ẹ yọwọ́ kí là ń kó èdè Yorùbá kò ní syllabus education yín. Ẹni fàlákùlà ni ìyà tí mo jẹ nítorí èdè Yorùbá láyé mi. Bóyá torí ẹ̀ lọ́ba dániwáyé sọ pé àní o gbọ́dọ̀ jọrọ ẹ̀, torí wọ́n nà mí nítorí èdè òyìnbó láyé mi, èdè tí ò ṣe dèmi tí mi gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ tọ̀ lásán, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ lọ tọ̀ wá ní "Say it in English, say it in English." Ah, àdánwò wá dé, àkúkú mọ̀ àmọ́ wọn fẹ́ wí. I want to go tọ̀.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì tó ní.
Ètò mi ò dá lórí pé ká tàbùkù ẹ̀sìn kankan. Ètò mi ò dẹ̀ dúró lórí pé ká condemn ẹ̀sìn kankan. Ètò mi ò dá lórí pé ká má ṣẹ̀sìn kankan. Ètò mi ò dẹ̀ dá lórí pé mò ń condemn àfa. Mo kí ẹ̀yin àfa àlùbáríkà nílẹ̀ Yorùbá, nítorí pé kí ni wọ́n nínú kòkò funfun lẹ̀kọ́, inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Bí olubi tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ ṣe wà nínú Islam nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lolúbi tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ lọ́wẹ̀ ló wà nínú Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà lolúbi tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ lọ́wẹ̀ ló wà nínú ìṣẹ̀ṣe nílẹ̀ Yorùbá. Tí a bá wá ń sọ pé àwọn àfa, àwọn àfa, mo máa ń yọ kò mú òkú ẹ̀ pé kì í ṣe gbogbo àfa o, nítorí pé àwọn ẹni Ọlọ́run wà tí wọ́n dúró pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan. Àwọn ẹni àlùbáríkà wà lórí ilẹ̀ tí wọ́n dúró pé sẹ́ ẹ̀sìn Islam, the religion of peace ni. Àwọn ẹni àlùbáríkà wà nínú Islam tí wọ́n sọ wípé sẹ́ àníran àwọn kò ní parun. Àwọn ẹni àlùbáríkà wà nínú Islam tó ṣe wípé wọ́n ń fi ìfẹ́ hàn sọmọdé àtàgbà. Bí kálukú, ibi tí kálukú bá rìn mọ́ ló máa, ibi tí kálukú bá jáde mọ́ ló máa ríran mọ́. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe. Tí a bá wá ń sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ò bá yé, ẹ bá béèrè tọ́sọ́nà lọ́dọ̀ adániwáyé pé ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ọmọbìnrin tó ń sọ̀rọ̀ yìí, ẹ lọ ṣèwádìí, ẹ ṣàdúrà nítorí ti tèmi, ẹ bẹ̀ lọ́n kọ́ lọ́n fi yé yín, kọ́ lọ́n fi ohun tí ò hàn sí yín, tí ò yé yín, kọ́ lọ́n fi yé yín nípa ọ̀rọ̀ ti tèmi. Nítorí pé lójú ọ̀pọ̀lọpọ̀, àwọn Kìrìsìtẹ́nì ló ń lò, àwọn oníṣẹ̀ṣe ló ń lò. Kùránì dẹ̀ ti sọ fún wa pé apá kan àbá dídá ẹ̀ṣẹ̀ ni. Bíbélì tún sọ fún wa pé ẹ wádìí ohun gbogbo dájú, káàdì yìí tó ń ṣòdodo mú. Àwọn bàbá wa wá bọ̀ nínú àdìtì tiwọn náà pé ẹyẹ mọ̀mú ló mú. Tọmọdé ò bá mẹwẹ tí ò mọ̀wé, à jẹ́wẹ́ sọ́wọ́ ọ̀tún, à jẹ́ òwe sọ́wọ́ òsì, à wá fi hàn. Gbogbo ẹ̀yin àfáà tí ẹ̀ ń pè mí tó ṣe wípé ìmọ̀ tẹ́ ẹ ní, òye yín tẹ́ ẹ ní, làákàyè tẹ́ ẹ ní, ẹ kì í fi gbọ́ ọ̀rọ̀ mi yé. Ẹ kì í fi gbọ́ ọ̀rọ̀ mi yé. Ìmí ìdẹ́wà tó ṣe pé ó gbọ́ ọ̀rọ̀ mi yé, bò ń wò pé ṣó wá jẹ kó jẹ́lé yìí, ṣóbìnrin ló máa sọ̀rọ̀ eléyìí fáwọn. Ìwọ tí wá gbàgbé pẹ́ni tó tọ́lọ́run bá dániwáyé bá fẹ́, òun ló ń pè dá sọ̀rọ̀. Ìyí tẹ́mi gan ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́, ìwọ kọjá òye mi, tó rọ́lọ́run ọba ni, ètò Ọlọ́run ni. Kò sẹ́ni tó lè sọ pé ibi tí mo délé ni o, mímọ̀ ṣe tòun ni láyé. Ọba kò ṣẹ̀yìn adániwáyé. Tá a bá wá ń tara wa jí, tí à ń ṣíra wa létí ní gbogbo kíbi tá a ti sọnù, tí ìran Yorùbá ti sọnù, tó ṣe pé a sọnù láàrin ìṣẹ́jú kan, tó ṣe pé àti ẹ̀ríra wa pé ìran kan ni wá, tó ṣe pé ìran Yorùbá àríra wa pé ológo ni wá, tó ṣe pé ìran Yorùbá àti ríra wa nírí pé ọmọ ẹ̀yìn, èrò ẹ̀yìn, èrò ẹ̀yìn ni wá. Tọba adániwáyé bá wá gbé wa dìde pé ẹ máa tàn mọ́lẹ̀ sí. Èmi tí mò ń sọ̀rọ̀ sọ̀rọ̀, àmì Muslim, Muslim ni mí, Mùsùlùmí ni mí, mi belong sí díìnì kankan. Mo sọ, mò ń tẹnu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àfáà ló máa ń pè mí, ẹ ẹ díìnì wo lẹ́wà? Ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè lọ́wọ́ mi pé díìnì wo ni mo wà. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ Islam nílẹ̀ Yorùbá ni pé bó o bá ti belong sínú society kan, ò ń ṣe Islam. Tó o bá ti belong sí ẹ̀yìn àfáà kan, ò ń ṣe ní ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Tó o bá ti belong pé ìjọba yìí ló ń ṣe, wọn ò ní rí ẹ as a person, ẹni tó ń sin Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ti sọ fún wa pé ẹ pè mí, mo máa ń jẹ́ pé olùpèpè lásìkò tó bá pè. Ó ní òun súnmọ́ wájú kaṣọ òun wa lọ. Kò dìgbà tí ń bá lọ tẹ́rìbí sọ́dọ̀ àfáà kan kí n tó ké pọ̀ Ọlọ́run ọba tó ní mí. Kò dìgbà tí ń bá sọ pé káàfáà kan wá jókòó àdúrà fún mi kémi náà tó mọ bí mo ṣe fẹ́ pe Ọlọ́run ọba. Àmọ̀pọ̀ Ọlọ́run ọba fi àṣẹ sí ẹnu ara wa jura wa lọ.
Àmọ́ ṣá, tá a bá ti wá ń ríra wa pé à ń sọ pé àwọn kan aṣíwájú aṣíwájú, àwọn kan ń fi ọjà, wọ́n dẹ̀ ń fayọ̀ fọ́. Àwọn kan tún máa ń ríra wọn nínú ẹ̀sìn Islam yìí pé àwọn nìkan làwọn pé àwọn nìkan làwọn mọ̀, àwọn nìkan làwọn mọ̀, táwọn ń ṣe nìkan ṣoṣo lọ́lọ́run bá máa tẹ́wọ́ gbà. Tó dẹ̀ ṣe pé èrò ẹ̀dá lásán nìyẹn, kì í ṣe tọba adániwáyé. Kò sẹ́ni tó lè sọ pé èrò báyìí lọ́ba adániwáyé ní sí gbogbo dín. À ń bẹ̀ ni torí Ọlọ́run bá tó ti tó sì láyà rẹ̀ ni. Ẹ̀bẹ̀ là ń lọ bẹ̀ lọ́hùn. Mo ti kí zùrì lọ́sàn yìí, mo ti ṣàdúrà, mo ti bẹ̀. Mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin àfà nílẹ̀ Yorùbá, ẹ máa tẹ́ ẹ bá ti ń gbọ́rọ̀ mi, ẹ máa bá mi digest ẹ dáadáa nínú ọpọlọ kẹ́ tó pè, kẹ́ tó pè, torí tẹ́ ẹ bá pè, wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ ń gbọ́. Bẹ́ẹ̀ pè látòní dọ̀la, ẹ lè di Ọlọ́run, ẹ lè díṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ dìyẹn mú, kẹ́ ẹ pè, kẹ́ ẹ gbógun ohun tí mi ṣe, kẹ́ ẹ ròpọ̀ ẹ̀mọ́ mi, ẹ lè dáṣẹ́ Ọlọ́run ọba dúró. Àdàbí àyàfi fún yín tó bá ṣe wípé ìfẹ́nu ni nǹkan tí mò ń sọ yìí. Àdàbí àyàfi fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró láti jẹ́ alátakò mi tó bá ṣe wípé ìran Yorùbá ẹ fi wọ́n sínú ìgbèkùn. Àdàbí àyàfi tó bá ṣe wípé ìran Yorùbá rí ògo ẹ̀ lò bọ́ adániwáyé ṣe dá wa. Àdàbí àyàfi tó bá ṣe wípé àwọn ògo wa wọ́n rí gbèsè ayé ìrọ̀rùn lò. Àdàbí àyàfi gbogbo ẹ̀yin tẹ́ ń takù mi. Àdàbí àyàfi tó bá ṣe pé ìhun tá dániwáyé sọ pé kí ìran Yorùbá jẹ́ òun là ń jẹ́ lọ yìí. Àdàbí àyàfi tí ò bá sí ọwọ́ yín níbẹ̀, tá ẹ wá káàmpù àwọn èèyàn táwọn kan ń fi búrẹ́dì tó fi ń gbomi ọbẹ̀ lọ́wọ́ yín, ẹ wá ń rí nírí pé òdodo lélẹ́yìí. Talento lè dàbí Ọlọ́run kò sí, wallahi lazim. Lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni. Allahu akbar kabira. Àáfàá kan pè mí láti ìlú Ṣakí. Ìgbà tí àáfàá yìí kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n ní ṣé mo rántí pé Ọlọ́run bá sọ pé alábòsí ò ní jèrè? Mo ní bẹ́ẹ̀ ni, pẹ̀lú ògo Ọlọ́run. Pẹ̀lú ògo Ọlọ́run, alábòsí ò ní jèrè. Ìgbésí ayé alábòsí ò ní dáa, inshallah rahman. Bí wọ́n ṣe kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn, mo ti ẹ̀ kọ́kọ́ tí wọ́n dànù. Létà mo tún pè wọ́n padà, mo flash, mo ní kọ́ pé wọ́n wá pè padà. So wọ́n wá ń sọ pé ètò mi kí ló dálé lórí? Mo ní báwo ló ṣe sound lọ létí tiyín, kílẹ̀ yín rí pé ó dálé lórí? Wọ́n ní ẹ torí ìpè tí mò ń pè yìí, kìdí kan kìdí kan, ẹ bá a ṣe wà yìí, ṣé kábàsì lọ́hùn mọ́ ni bá a ṣe wà yìí, ṣé kìdí kan, ẹ Ìsìláàmù ní àwọn, ẹ ṣé ohun táyà sọ ni pé àṣà Yorùbá ó ju Ìsìláàmù lọ? Ṣé ń gbọ́ mi? Ìran Yorùbá ó ju Ìsìláàmù lọ. Ẹ má bá mi dé o. Ẹ gbogbo nǹkan Yorùbá, ṣé ohun táyà sọ ni pé ká fi àṣà Lárúbáwá sílẹ̀, ká máa ṣe àṣà Yorùbá? Mo ní ẹjọ́ ìlú wo ni? Wọ́n ní Ṣakí làwọn. Wọ́n ní ẹjọ́ oríkì wo náà fi ń kí Ṣakí? Wọ́n ní kò sí ìtọ́ka wọn pẹ̀lú oríkì Ṣakí o, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ di oríkì, kò sí ìtọ́ka wọn pẹ̀lú oríkì. Ah, mo wá sọ, mo ní tí n bá wí dè ní láti èdè títí lọ di ọ̀la, kò lè yé yín, nítorí pé gbogbo àṣà tẹ́yìn ń gbé wọ̀nyẹn, àṣà aláṣà lè ṣì ń lò, ẹ̀ làṣà tí yín. Etí tẹ́ ẹ̀dẹ̀ fi ń gbọ́ mi, ẹ̀ fẹ́ tí Yorùbá gbọ́ mi. Mo ní tí n bá sọ látẹ̀ nídọ̀la, ẹ̀ lè gbọ́ mi yé, látara pé ìmọ̀tara ẹni nìkan tẹ́yìn ti gbé sọ́kàn yẹn, tó dẹ̀ ṣe pé àwọn tá a wà wòkọ́ṣe, wọn ò jẹ́ ever ṣàbùrú síran wọn, wọn ò jẹ́ ever tàbùkù rán wọn, wọn ò jẹ́ ever àṣà àtiṣe wọn kan sọ pé àwọn fọwọ́ àwọn dànù. Ẹni tó pè mí, ó pè mí láti Ṣakí. Ọmọ Ṣakí nìyá mi. Torí tí ẹlòmíì tẹlòmíì tó bá fẹ́ sọ̀rọ̀, kò ní kọ́kọ́ rò dáadáa pé ẹni tó dẹ̀ sọ pé ọmọ Ṣakí lòun, mo wò dáadáa pé ṣáàfà ìṣe Yorùbá ni wọ́n ṣá, torí tó bá jẹ́ Yorùbá ni wọ́n gbọ́dọ̀ gbọ́mi yé. Tí wọ́n bá tún wá jẹ́ Yorùbá, ó pọ́sì kò ṣe pé ihun tí wọ́n kó sẹ́mi kì í ṣe ohun tó ń jẹ́ ti Yorùbá. Wọn ò ríran ríran Yorùbá pé ògo kan ni wá, ìran kan ni wá. Ngbà tí mo béèrè tí wọ́n ti sẹ́pẹ́ kò sí ìtọ́ka àwọn kan oríkì Ṣakí, kò sí ìtọ́ka àwọn kan oríkì kankan, mo kọ̀kọ́ tí wọ́n dànù ni, mo dẹ̀ ṣá wọn blọ́ọ̀kì, torí mi ní time àyè wádà. Àní ìtọ́lọ́wọ́n bá dojú mi kọ, àṣeyọrí ni máa ṣe. Gbogbo ètè yín lórí mi tí yín ló máa jẹ́ àrọ́mọdọ́mọ yín náà tún jẹ́. Àdàbí àyàfi tó bá jẹ́ fẹ́nu ni ohun tí mò ń sọ. Àdàbí àyàfi tí Yorùbá bá jì sọ́fìn. Àdàbí àyàfi tó bá yẹ pé àṣà àti ṣe Yorùbá ó sì ń rè lọ́wọ́lọ́wọ́. Tí wọ́n bá máa sọ, tí wọ́n bá fẹ́ kí Ṣakí, wọ́n á ní òun Ṣakí ògún ọ̀rọ̀ ke, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà, oníbàtà ní fojú dẹ̀gún, oníṣakí oníṣakí ẹni afẹ́ láya ní fojú di ni. Yàrá bá mi kéyìí tó kù lọ. Àwọn ti yọ̀yẹ kó nínú ìjẹ́ mùsùlùmí wọn. Ṣé ẹ mọ̀ pé tá bá sọ pé a ní problem, a ní problem, àwọn nǹkan kan tá à ń sọ nìyẹn pé ràn Yorùbá àti wọ́n ti kọ́ wa tipẹ́, wọ́n ti gẹ̀ẹ́tì wa tipẹ́. Kọ́nà ọba dániwáyé kó bá wa dá ayé wa padà, kó dá ètò wa padà fún wa. Ẹni mélòó ló mọ oríkì ìlú ẹ̀? Ẹni mélòó ló mọ ìpìlẹ̀ ìlú ẹ̀? Ẹni mélòó ló tiẹ̀ mọ oríkì ilé bàbá àtìyá lásán? Mo dúpẹ́ pé ọmọ ọkọ Yorùbá ni mí tọkàntọkàn. Ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́ni o, ibẹ̀ kọ́ ni mò ń lọ lẹ́ni. Àmọ́ ṣá, ọ̀rọ̀ ló máa ń mú mo kó mo rò. Kí yẹn máa lọ digest nínú ọpọlọ gbogbo àfáà tó bá ríran Yorùbá pé à nípìlẹ̀ oró lálẹ́ dá fún wa o.
Ẹ yọwọ́ kí là ń kó èdè Yorùbá kò nú syllabus education yín. Ẹni fàlákùlà ni. Ìyà tí mo jẹ nítorí èdè Yorùbá láyé mi, bóyá torí ẹ̀ lọ́ba dání wá fi sọ pé àní o gbọ́dọ̀ jọrọ ẹ̀, torí wọ́n nà mí nítorí èdè òyìnbó láyé mi, èdè tí ò ṣe dèmi tí mi ń gbọ́. Tẹ́ ẹ bá fẹ́ tọ̀ lásán, tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ lọ tọ̀, wá ní, "Say it in English, say it in English." Ah, àdánwò wá dé. Àkúkú mọ̀ àmọ́ wọn fẹ́ wí. I want to go tọ̀, I want to go tọ̀. Go and kneel down there, give me the game, fine, fine, fine. Ah, ah, mo jẹ ìyà nítorí èdè Yorùbá o, ní èdè mi, ní èdè mi, èdè ìyá àti bàbá tí wọ́n bí mi, táwọn èèyàn tún máa nà mí nítorí ẹ̀. Mo jẹ ìyà. Kọ́lọ́n wọlé omi tó bọ́ lójú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóran Yorùbá sí oko ẹrú, ah, àṣírí yẹn á tú o, kò ní pẹ́, kò ní jìn. Àìmọye ọmọ tó ti fi lùlù báyé ẹ̀jẹ̀ nítorí èdè Yorùbá yìí. Kí la wá ń sọ? Ṣígbà tí mo ti jẹ́ Ìsìlámù yẹn, kí n wá pa èdè mi tì, kí n sọ pé èdè Lárúbáwá mo fẹ́ máa sọ? Tá a bá wá ń sọ, ẹ̀ fẹ́ máa gbógun, gbogbo ogun tá ẹ bá gbé ti yín ni. Ayé ò ní mú mi, àmì ọ̀tá ò ní mú mi, àmì ọ̀tá ò ní jèrè tó bá pé ń kú, mọ́tò ò ní tẹ́gbìn mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀, omi ayé kò ní gbé mi lọ. Ọlọ́run máa mú mi, àá máa fà mí fáwọn amúni, àá máa ráàyè wọn nẹ̀nu tó pọ̀, wọn ní ṣe bá wí fún kò gbọ́ ni. Ọlọ́run ọba ni mo gbójúlé o, mi ò lẹ́nìkan lẹ́yìn Ọlọ́run. Orí inú mi ò sì rọ́kàn mi, ó mọ gbangba mi pẹ̀lú kọ̀kọ̀ o. Mi ò fi sísì porí ẹni láì dá, má jẹ́ káráyé rábùrú ṣe fún mi. Tọmọ aráyé ò bá ti rí mi mú, má jẹ́ kán gba bí ọmọ mú mi. Ẹ̀bẹ̀ mọ́ ń bẹ ọ̀sà tìrà mọ́ ni, má dá wàhálà sí mi lágbádá. Àmín, àmín. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí orí ètò yìí tí a fẹ́ mú gbọ́ nínú ọ̀rọ̀ lẹ́nìí. Àti máa ń rí, àti máa ń gbọ́, àmọ́ ṣá, àníyàn mi sí gbogbo ẹlẹ́yà nílẹ̀ Yorùbá, kọ́lọ́n fi sẹ̀sán fún mi àtàrà ọmọdọ́mọ mi, nítorí pé mo bẹ ọba dáníwáyé kó tiẹ̀ tó di pé ó gbé ètò yìí kalẹ̀. Mo dẹ̀ máa ń ṣèrànwọ́ fún gbogbo ẹlẹ́yà tó bá súnmọ́ mi. Àwọn tó bá súnmọ́ mi, tó bá ń gbọ́ ètò yìí, wọ́n á mọ̀ tí wọ́n mọ̀ mí, nítorí pé kò káti ẹ̀fẹ́ lẹ́yà sílẹ̀, kò síran Yorùbá tí mo rí nínú ẹkún tí ẹkún ò kì í gbọ̀n mí pé bó la tún já sí, kí ló ń ṣe wá.